Madam Kemi, this video is for you. My tears are no longer tears of sorrow, and forget it. That's far and long gone. Every tear I shed are tears of joy, and it shall remain so forever in Jesus' name. Now, I have said to myself I was never going to reply you. But like, no, because I just feel you're elderly and I don't really want to have a social media fight with you. Now, you're crossing the line by talking about my daughter. You are crossing the line. If you have evidence, like you claim, you said a letter was sent to you and they traced it to my PA's number. Her number was never registered under Pinky's Foundation. I have never registered any number under Pinky's Foundation. If you have all this evidence that you claim that you have, please provide it. Post it. Let us see. Or better still, send it to me. And then let's take it up from there. We have law in this country. There are law. And those laws are there to guide you and help you. If you have proof, like you said you have, please provide it. Now, until you can provide it, kindly leave my kids' name off your mouth. Because the next time you come at my kids, madam, you will visit that prison again. You wrote stuff about me that you claimed that my PA or my manager sent you a letter. Now, did you take that time to call that number? Or did you take that time to do your investigation well? You didn't. The pastor in question, I don't know whether he was the one or his member or his kids got you arrested. I was called upon. They wanted to use me as an ambassador for the police department. I got to their office and then they were asking about this case, your case. And they said I should write what happened. And I did. I don't know if what I wrote landed you more days in prison. But whatever the situation is, you came at me. I was asked the question. And I said, yes, she came at me for some reasons I don't know. The only thing I knew is, I think you called yourself God in one of your posts. You posted something that annoyed me and I blocked you. And 2 days later, boom, you came at me. What I do with my life has nothing to do with you. Now, as a journalist, if you choose to write about me, which is normal, please always have your facts. Always have your proof, your evidence. Because mercy, words, they don't count. When you have your proof, when you have your evidence, and then you come at me, that will be fine. But when you don't have this proof or this evidence, and you get arrested for defamation of character, that is not my fault. You can't get a sorry from me, and you will never get a sorry from me. But one thing I can assure you, that the next time you talk about my daughter without having proof, or you talk about my son without having proof, Madam Kemi, you will go back to jail, because I would be on your case with the law. And I promise you that. I am not joking. I don't joke when it comes to my kids. You can say whatever you want to say about me. I probably might not even answer you. If you, like you said, that my manager sent you a letter and said something about my daughter, you have to provide it. If you don't have those evidence to provide, madam, stop talking about my kids. Stop swearing. I am doing this video out Because if you try it again and I come after you, if the whole world come to me and say, "Let her go," I will not listen. I don't joke with my kids. I'm an adult. I'm 41. I'll be 42 in December. I am an adult, right? What I do or don't do with my life is my choice, not yours. You have kids. I have never come to ask you why you know with your father, how many men did you have your kids for? I have never talked about you before. I don't know you. I have never seen you. Until you wrote about me, I had no issues with you. I blocked you before you wrote about me because your post I did not like. I really can't remember what you posted, but you posted something about you being God or something. Madam Kemi, you said you're going to release every evidence, blah, blah, blah. Until you release them, please keep my kid's name off your mouth. If anybody has said anything to you, until you can provide evidence, I am repeating myself again. Madam Kemi, or Auntie Kem Kem, that's what I call you behind you, and I said it in your face before. Auntie Kem Kem, please, please, don't let me come at you with the law. And this time, it's not going to be nice because you're joking with my kids, you're calling their names, and it's really pissing me off. So take this. Take it. Take it. And be wise. Thank you.
Ìyábọ̀ Òjó, Kẹ́mi Ọmọlórí Olúnlọ́yọ̀ ló ń sọ̀rọ̀. Ení 17th of May, Friday, 2019. Ọ̀rọ̀ òdodo ni mo fẹ́ bá ẹ sọ, Ìyábọ̀. O ò lè mọ nǹkan tó ṣe sí mi. Ọtí tí bá sọ̀rọ̀ fún ẹ camera to camera. Number one, mi ò kì í ṣẹgbẹ́ ẹ. Ẹ̀gbọ́n ni mo jẹ́ sí ẹ. Ó ṣẹ̀ mí, ó dẹ̀ parọ́ mọ́ mi. Ó fìyà jẹ mí. Ó fìyà jẹ mí, Ìyábọ̀. Ó disturb peace mi. Ó dayé mi rú. Ó dẹ̀ fẹ́ take accountability. Ó fetí ẹ sílẹ̀ kó investigate nǹkan tó ń ṣẹlẹ̀. Ó bọ́ síwájú fídíò lánàá. Ó sọ̀rọ̀ fáwọn fans ẹ̀ kó máa bàa lè bú mi. Òun encourage àwọn ọmọ kéékèèké tó jẹ́ fans ẹ̀ kó máa bú mi. Ó mọ ibi tí màá ti pàdé ẹ̀ lọ́la. Ó mọ ibi tó ti máa pàdé mi lọ́la, Ìyábọ̀. Ìyábọ̀, bóyá mi ò sọ fún ẹ rí, màá sọ fún ẹ nísì. Ṣé orí lẹ́tà tó gbé mi lọ sẹ́wọ̀n, gbogbo files yẹn wà bíbáyìí. Gbogbo files pátápátá tí mi ò rí gbà tí mo wà lẹ́wọ̀n, gbogbo ẹ̀ wà bíbáyìí. Mo ti rí gbogbo ẹ̀, mo ti gba gbogbo case mi ní Port Harcourt. Ó parọ́ under oath, Ìyábọ̀. Ó pa irọ́ mọ́ mi under oath. Wọ́n gbé lẹ́tà fún ẹ. Má gbàgbé pé lẹ́tà yìí almost 8 pages ní lórí chat form. Employee mi kan ló bẹ̀rẹ̀, mi ni mo parí ẹ̀. Wọn ò ní page 2 to 8, page 1 nìkan ni mo post. As a journalist, mo láti post nǹkan kan láti get witnesses, láti investigate nǹkan tí lẹ́tà yẹn sọ. Wo bó ṣe pè é láṣẹ́wó nínú lẹ́tà, wo bó ṣe lóun sùn pẹ̀lú mínísítà, pásítọ̀ eléyìí, gbogbo nǹkan tó sọ pẹ́ fetí ẹ sílẹ̀ kó ka nǹkan tó kọ́ pẹ́. Wo bó ṣe pọ́nmọ ẹ láṣẹ́wó. Ṣé èmi ni mo pọ́nmọ ẹ láṣẹ́wó? Àbó ka nǹkan tí mo kọ dáadáa ní ìsìn. Mo ti release ẹ̀. Ó ti sọ fún mi pé kí n release, òun dúró de Saturday. Mi ò dúró de Saturday, Friday ni mo ti release ẹ̀. Ká nǹkan tó kọ́ ń pa Ìyábọ̀, kó ronú ẹ̀. Ta ló fẹ́ bá ẹ ṣiṣẹ́ ní Nollywood? Ó ní gbogbo èèyàn ò like ẹ ní Nollywood, backbiter ní gbogbo wọn. Ta ló fẹ́ fún ẹ lẹ́ endorsement? Ta ló fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú gbogbo drama àti acting pé wọ́n ní victim all the time? Ìyábọ̀, fetí ẹ̀ sílẹ̀, kó fojú ẹ̀ sílẹ̀, kó wo àwọn tí wọ́n ti fi hatred fún ẹ láti fi bá tẹlòmíì jẹ́. Èmi àti Pásítọ̀ Ibiyomi, èmi àti Pásítọ̀ Ibiyomi ló bá tiwa jẹ́. Pásítọ̀ Ibiyomi jókòó pẹ̀lú mi nínú ọ́fíìsì, ó bá mi sọ̀rọ̀, ó wọ̀ mí lójú dẹ̀ ní owó ọmọ Ìyábọ̀ Òjó ò rírí. Pásítọ̀ tó gbówó sí mi lórí tí gbogbo àṣà tí mo ní tó lọ for almost 2 years, a genuine man of God, ẹ wá lọ parọ́ mọ́, ẹ wá lọ parọ́ mọ́.
Ẹ tún wá parọ́ mọ́ èmi tó rẹ̀ mọ́ pé good journalist ni mí. Nǹkan tí wọ́n ṣe ń sọ ipò ti commit perjury Ìyábọ̀ ni pé Ìyábọ̀, nígbà tó ọlọ́pàá gbé story yẹn fún ẹ, ó yẹ kó ti mọ̀ nígbà tó rórúkọ Vivian níbẹ̀. Ó dẹ̀ jẹ́ kó lọ file paper ní court pé kò sẹ́ni tó jẹ́ Vivian Mechi, ìpè figment imagination Kẹ́mi Olúnlọ́yọ̀ ni. Èmi tún make orúkọ Vivian up. Ìyábọ̀ ò dẹ̀ mọ Vivian kankan. Ó rí gbogbo court filings tí mo post lórí Instagram, wọ́n lóò mọ Vivian, kò exist, imagination tèmi ni. Àti ẹ̀gbọ́n ẹ̀ tó kọ lẹ́tà ebi a patience fake account, wọ́n ní pẹ́ẹ́ni yẹn wọ̀ exist. Èmi náà mo make yẹn up. Unfortunately, èmi kọ́ ni mo make yẹn up. Ìyábọ̀ ó send ẹ̀ sí mi ní pẹ̀lú fake account. Ibi táwọn ọlọ́pàá ti parí iṣẹ́ wọn, wọ́n fẹ́ withdraw case. Judges méjì ni. Ìwọ ló gbé mi lọ sí federal court, magistrate mo wà. Ìwọ ló gbé mi lọ sí federal court, ìwọ ló file. Má sọ fún mi pé police fi ẹ̀ṣẹ̀ ambassador. Wọ́n sọ fún ẹ kó file. Bó ṣe release me on bail ní magistrate court, lọ gbé mi lọ sí federal court, tó re-arrest mi. Ìwọ ló file ní federal court. Tọ́lọ́pàá bá ní kó file ní federal court, ò ní láti file ní federal court. Ó wá gbé mi sí court méjì. Èmi wá lọ́dún aṣẹ́lẹ́wọ̀ every day lọ sí court. Ọmọ kan tó put me through, Ìyábọ̀, ṣùgbọ́n kan tó pè ní PTSD, post traumatic stress disorder, nǹkan tí mo ní nìyẹn. Ọjọ́ yìí máa jíde, máa fẹ́ gbé ìbọn láti wá wá ẹ níbi tó wà, tàbí kí wọ́ supermarket, tàbí kí wọ́ anywhere, kí kò open fire. Nǹkan tó pè ní PTSD nìyẹn. Lọ́lá dẹ̀, we live with anxiety, we live with depression, we live with fear, we live with flight. That is what I am going through, Ìyábọ̀. That is what I am going through. You caused me my pain. Láàárọ̀ yìí, mo call police prosecutor Mbada, mo call IPO, mo call gbogbo àwọn police tó ṣe case. Do you know how many times tí àwọn ọlọ́pàá sọ fún mi pé kí n confess pé mi ni mo kọ kiri torí entertainment news, nítorí high speed whatever? Mi ò lè confess. Mo dúró nú ẹ̀wọ̀n yẹn ní three times 6 months because mi ò kọ́ ọ̀kọ́ tó ní mo kọ́. The third time, 90 days, kò sí surety fún mi, kò sẹ́ tó fẹ́ surety mi because mo ní ties l'abroad. Màá sá lọ ní wọ́n dẹ̀ gba passport mi sílẹ̀. At the end of the day, Ọlọ́run tó gbé mi wọnú prison yẹn náà ló gbé mi jáde because wọ́n arrest mi third time. Mo yarí, a lọ sí court alẹ́ ni, wọ́n dẹ̀ fún mi ní bail, but kò sí surety. Ó ní mo ṣe jókòó 90 days síbẹ̀ yẹn for the third time tí mo wà bẹ́ẹ̀ ní Christmas. Ìwọ wá jáyé tiẹ̀, ó bá tẹlomi jẹ. Ìyábọ̀, Olóòwò ajásẹ̀ rí àfọ Ìyábọ̀. Seriously, May 17th lady, Friday morning, 2019, mo fẹ́ sọ fún ẹ sí because nígbà tí mo kúrò prison, mo sọ fún àwọn girls pé Ìyábọ̀ Òjó ń bọ̀ o. You never know what you say because mo ti wá mú ẹ níbi tó yẹ kí n ti mú ẹ. Judge federal court ò fẹ́ drop case yẹn simply because ó mọ̀ pé wọ́n ti ṣe mí ni, wọ́n dẹ̀ ṣèkà fún mi ni. Ìgbà tó ṣe, ó máa finally drop case, ó release passport. Ìfúgbà tí wọ́n gba passport mi padà, wọ́n tún fẹ́ bribe láti gbà padà. Ìgbà tó gbọ́ pé tèmi ni, wọ́n tètè release ẹ̀ because wọ́n mọ̀ pé màá report àwọn. Ó mọ̀ pé mi ò kí ń parọ́. I don't like lies, corruption, fraud, anything of that sort. Mo wà transparent torí transparency mi ni mi ò níṣẹ́ ní Nàìjíríà because màá out gbogbo wọn nínú government ni. Àwọn tó wà lamẹ́ríkà ní máa padà bọ̀, àwọn tó wà London ní máa bọ̀ London. Ṣé ẹ máa sáré kí gbogbo ayé ni? Ṣé Amẹ́ríkà wà better ju Nàìjíríà lọ, àbí London better ju Nàìjíríà lọ, àbí Canada? This is our country. Ẹ bá máa ṣe ká fún ọmọdé kejì yìí. Ìyábọ̀, tí wọ́n bá mọ̀ ìpè story tó wà nínú chat yẹn, ìpè pásítọ̀ kan gbowó fún ẹ, òun bá Vivian jà torí pásítọ̀ kan àti ká. Vivian pè mí nínú ilé ní 4 a.m. last year, a sọ̀rọ̀ di 6. Ó náà followers òun increase ní òun dẹ̀ mọ́bí tó ti wá. Mo tag ẹ̀ sí post kan ni, èdè ni mo ti troll ẹ. Ẹ́ ó ṣáà pè mí, nọ́mbà mi public, ó pè mí, ó ló sọ gbogbo ẹ̀ fún mi. Mo record conversation èmi àti Vivian fún ọjọ́ iwájú. Mi ò tí ì lè release ẹ̀, mi ò release ẹ̀ fún public. Tí bá máa release conversation yẹn, judge ló máa gbọ́. Vivian ní ọ̀rẹ́ nìyí tẹ́lẹ̀. Vivian ní Apostle Sule máa ń sanwó school àwọn ọmọ ẹ̀, ó fowó mọ́tò, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí báwọn jà nítorí mọ́tò yẹn.
Ó gbé fọ́tò Suleiman sórí DP, ó tún bẹ̀rẹ̀ sí bàjẹ́ pé ó ṣe máa gbé fọ́tò Suleiman. Wo nǹkan tí letter writer sọ, gbogbo ẹ̀ ló correct except pé Ìbíyọmí náà kọ síbẹ̀ instead of Suleiman. Ṣé ìyẹn wá da Ìyábọ̀? Ìwọ mọ̀ pé storyline real, wàá sọ fọ́lọ́pàá pé, "Hold on, I know the storyline, it is true, I know Vivian." Ó dákẹ́, ó wá parọ́, ó wá jẹ́ kó lọ file ìpè ìwọ ò mọ Vivian, kò exist. Kẹ́mi ló make gbogbo ẹ̀ up. Èmi wá jẹ ìyà ní prison, ẹ wá borúkọ Pastor Ibiyomi jẹ́. Ó mọ orúkọ pastor tí Pastor Ibiyomi jẹ́? Ọmọ kan tó pè ní genuine man of God, èèyàn tó ń heal èèyàn. Ibiyomi heal èèyàn, àwọn èèyàn sick. Tó bá ti ṣe crusade, àwọn èèyàn gbé àwọn sick people, ara wọn yá. Èèyàn tó fọ́kàn mi tásìmà mi lọ, èèyàn tó rí fọ́ mi tó tí mo ṣe testimony ní church ẹ̀, lọ wo testimony mi kó wá wò ó sí 18 months after tí mo ti solve case. Don't let the devil use you. A genuine man of God was used. Mo dẹ̀ ṣe ìpè ní end. Whoever did this to me, God will deal with you mercilessly. But mo sọ pé ẹnìyẹn wà ní congregation yẹn, àṣẹ ẹnìyẹn ò sí ní congregation yẹn. That's why ti God ò tí deal with ẹnìyẹn mercilessly. But ẹnìyẹn, mo sọ fọlọ́ pé kó deal pẹ̀lú ẹ̀ mercilessly. Tó bá jẹ́ Gbéminíyì Adégbọlá, bí Vivian ṣe sọ, Vivian sọ pé Gbéminíyì ló kọ́. Vivian ní Gbéminíyì ló gbé fóònù yẹn, fóònù NGO. Ìyábọ̀ kì í gbé púpọ̀, Gbéminíyì ló gbé kọ́. Member NGO ní Vivian nínú Pickens group. Deni a lè sọ ẹni tó kọ lẹ́tà yẹn. Ó lè jẹ́ Vivian gan ló kọ lẹ́tà, ó lè jẹ́ ìwọ gan ló kọ lẹ́tà tó fẹ́ bá ti Vivian jẹ́. Ìkọ́nu yín, ẹ̀yin lẹ́mẹ̀ tó kọ lẹ́tà. But èmi ni mo lọ sẹ́wọ̀n, èmi ni mo rí tó pààyàn ní SARS, èmi ni mo rí tí ó pààyàn ní prison, èmi mo rí tí àwọn inmates jà, èmi mo rí tí two pregnant women kú ní prison. Èmi ni mi ò lè sùn lálẹ́ without the lights on. Ìyà jẹ mí, Ìyábọ̀, ìyà jẹ mí. Kẹ́mi Ọmọlólú Olúnlọ́yọ̀ lórúkọ mi. Ìyà jẹ mí, Ìyábọ̀.